Ìjẹta ló wá dá wa lóṣù tá a fi ń ṣàwọ. Àwọn ìyá mi ò sọ̀rọ̀ gà ló dá wa lóṣù tá a fi ń ṣàwọ. Ajígbénákú o, ìwọ́dà. Jáwésọlá o, gbogbo ibikíbi tí ẹlẹ́dàá rẹ bá wà báyìí, kó o farahàn níwájú mi. Orí ọ̀fàfà o, fa ẹlẹ́dàá àtàrí àjànàkú wá. Nígbà tí ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ti wá dé báyìí, ká mú ojú ajé kó onísọ̀ lókù.
Ó gbìyànjú tó fi ọwọ́ ara rẹ̀ pa arábìnrin ọ̀hún.
Wọn pa yan rí, ẹ dákun. Mo ní kúrò ní o, mo tàbí agátẹ. Ọjọ́ tákàrà gìrì wo bá wọnú epo, ọjọ́ náà ní pariwo yéèyé, ariwo gèè.
Ọ̀yá parada. Bọ́ ọba délé kó kílé.
Èmi jáwé sọlá, ọmọ jáwé sọ̀rọ̀. Ìbànújẹ́ ló dé bá ọ ń lé o, ikú ti dé, òun bolo kù sí.
Èmi.
Wo bàbá tó jókòó yìí, bàbá ẹmọ́ la máa ń pè wọ́n. Bá ṣe aṣọdẹ tó, ẹmọ́ nìkan ni wọ́n máa ń pa. Sọ wá rí ìyá tí wọ́n jókòó yìí, àwọn náà bó ti ń wò wọ́n yìí, wọ́n ń pa pẹpẹ irọ́.
Èyí tó jẹ́ pé látìgbà tí mo ti rí kinní nìyẹn kókó mi ti sọ kúlúkúlú bí ìgbà tí kúlú sọ bá ń sọ ní kíni gbogbo ojúbùtọ̀ mi tutù lẹ́yìn kẹ́ wọlé kẹ́ jẹ́ ká lọ lára wa.
Iṣẹ́ kan bẹ tí mò ń máa ń ṣe fún àwọn obìnrin tí wọ́n bá lọ́ta bíi tiẹ̀ báyìí.
Yáà mú yáà bù sí orí nǹkan ọmọkùnrin tiẹ̀, ìwọ náà á fẹ́ kíní ìtọ̀dọ̀ rẹ báyìí yáà ti sí.
Àṣà tó gbọ́ mu àparò, ọ̀rọ̀ àti dé gbàgede.
Ibi ọba tiẹ̀ sún ewúrẹ́ mọ́lẹ̀ ewúrẹ́ sún sí, ibi ọba sún àgùntàn mọ́lẹ̀ àgùntàn sún sí.
Ànàmú ń tọ̀gà.
Rẹ̀kùrẹ̀kù ò ní fàkórè kọjá ojú ọ̀nà.
Ìta tó bá balẹ̀ ò tún padà ẹnu mọ́.
Ọmọdé ò ní gbénú ẹyin kọ́ fọ́ọ̀hún.
Bẹ́ẹ̀ni.
Àlùpàyídà o, parí làwọn dà. Èmi Àṣàbí Àdìkúta, ikú pa ọ́.
Àṣàbí àjìkúta, Àṣàbí ló ronú tẹnu kí tẹjọ, ìwọ ló tó bẹ́ẹ̀, ìwọ ló ṣá, ó lè pàkúrọ̀ lójú.